ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. Adúwọ́pẹ́ fún Ọlọ́run ọba àlékiọlá, ọba tí ń darí gbogbo ohun tí ń jẹ́ àgbáńlá ayé pátá, tí ó sẹ́nìkan tí ó yẹ lọ́wọ́ wò, tí ó sẹ́nìkan tí ó sì bá dá sí nínú gbogbo ohun tí ń jẹ́ ètò ayé. Ọlọ́run yìí náà la kí, òun náà la fi ọpẹ́ fún, òun náà la fi ẹyìn fún, tó tó Ọlọ́run gígẹ Ọlọ́run ọba Allah, ọba tí ò ní yí padà títí gbogbo ohun tí ń jẹ́ ayé yóò fi padà tán. Ọlọ́run ọba yìí náà la ń kí. Àwa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, olólùfẹ́ wa, ọlọ́lá wa, ọ̀gá wa, olùkọ́ṣe wa, ẹni Ọlọ́run fi ṣàánú gbogbo àgbáńlá yí pátá. Ó lọ bá mi yọ àwọn ẹ̀dá mi kó nínú òkùnkùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ṣe wàhálà púpọ̀, ó dààmú púpọ̀ látàrí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ká lè jẹ́ ẹni ire láyé àti ní gbangba kìyàmà. Ànábì yìí náà wá sí láyé má. Ọ̀gbà tó ẹ̀dá tó bá wá mọ núrò, tó bá wá mọ ọpẹ́ dá, tó bá fẹ́ mọ oore fólóore, ńgbà Ọlọ́run bá ọba láti pàṣẹ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ti ká lára rẹ̀ náà ti sọ pé ẹ̀yọ̀nbó èmi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a ní nǹkan tá a ṣe àfi ká mọ tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n bá wa kẹ́, kọ́lọ́n bá wa gẹ̀. Àtọ̀wọn àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn bí ẹnì kọ̀ọ̀kan wa, àwọn àfá wa, àwọn ọ̀gá wa, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn láwọn tí wọ́n kú lórí ìlànà ẹ̀sìn Islam tí à ń bẹ yìí. Báyìí látòrí àwọn bàbá wa ọlọ́lá wa Fadilati Sheikh al-Marhum Shitu Thani rahimahullah, Fadilati Sheikh al-Marhum Ahmad al-Fatih Shitu Thani rahimahullah, Fadilati Sheikh al-Marhum Elegbede Ahmad al-Fatih rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, ìkan gbogbo àwọn afẹ́ ní kọ̀ọ̀kan wa, àwọn ọ̀gá wa, àwọn olólùfẹ́ wa, àwọn alọ́mọlẹ̀ gbàgbé, yàdórí àwọn bàbá wa ẹni ọlá ẹni yìí ni Fadilati Sheikh al-Marhum Saifu Zaka àríkọ́ṣe súpà, Ọlọ́run mọ́sá jẹ́ kálkìyàmọ̀ yẹ bàbá, ìkẹ́ alkìyàmọ̀, ìgẹ̀ alkìyàmọ̀, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àtòkù ìdílé ẹni kọ̀ọ̀kan wa láwọn mùsùlùmí tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn. Ńgbà àwọn òkú yìí lọ, wọ́n padà darí wa sí ọ̀dọ̀ àwọn ẹnìkan nínú ayé yìí. Ìpẹ́ yẹn, ẹ máa tọ́jú àwọn ọmọ yìí, ẹ máa rí ẹ̀sìn Islam nínú ẹbí kọ̀ọ̀kan ni, nínú ìlú kọ̀ọ̀kan ni, Nídìílé kọ̀ọ̀kan ni, láwùjọ kọ̀ọ̀kan ni, gbogbo àwọn ẹ̀dá bẹ́ẹ̀ tọ́lọ́run yàn lórílẹ̀, Ọlọ́run má fi nǹkan kan ṣe wọ́n. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn ọlọ́lá wa Fadilati Sheikh Mudir al-Markaz Ad-Doctor Abdulhamid Shitu Thani Alao hafidhahullah, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn, ààbò Ọlọ́run, ìṣẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ wọn bẹ pẹ̀lú wọn. Látòrí wọn fi dórí àwọn mushrifu wa àgbà lẹ́yìn tí ń darí wa nínú iléeṣẹ́ Sunna TV yìí, ẹni Ọlọ́run ránṣẹ́, ẹni Ọlọ́run gbé dìde, Fadilati Sheikh Ad-Doctor Abdulrahim Shitu Thani. Ọlọ́run ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run mọ́sàbá wa ṣe fún bàbá. Àlọ́ àbọ̀ yín Ọlọ́run yóò máa da gbogbo làákàyè tẹ́ fi tò tí ò jẹ́ ó mẹ́hẹ̀, Ọlọ́run máa fi nǹkan ṣe o. Látòrí yín fi kárí gbogbo àwọn asatiza pátá, àwọn àìmà, àwọn tu'at tí wọ́n ń gbalẹ̀ iṣẹ́ yìí kọjá, àbáyéka ìtẹ́ni kọ̀ọ̀kan bẹ tẹ́ ń jẹ́ iṣẹ́ Ọlọ́run, àlàáfíà ara tá a fi máa ṣe, ìfọ̀kànbalẹ̀, ìgbẹ̀yà àrísìkí, Ọlọ́run mọ́sá pèsè ẹ̀fẹ́ kọ̀ọ̀kan wa. Àwọn kí àwọn tí Ọlọ́run tó ránṣẹ́ bákan náà, tó jẹ́ pé àwọn náà ni wọ́n lè jẹ́ ń sábàbí àǹfààní tí Sunna TV fi ń bẹ lórílẹ̀‐èdè wa ti ìlú Benin tá ń bẹ yìí, tó jẹ́ pé bọ́lọ́run ti ṣe rán wọn, wọ́n ń jẹ bó ti ṣe tán àti bó ti ṣe yẹ. Àbí Ọlọ́run fún yín, Ọlọ́run ní jẹ́ máa padà sí láburú. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn ọlọ́lá wa, ẹni iyì, ẹni àpọ́nlé ni Alhaji Abdulrazak Sefu Zakari Kọ́ṣe, Ọlọ́run mọ́sábà wa kún yín o, àlàáfíà ara tó péye, ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀ lẹ́nu iṣẹ́, Ọlọ́run mọ́sábà wa yọ̀ǹda rẹ̀ fún yín. Látòrí yín fi dé ọ̀dọ̀ ọmọ ya yín Alhaji Musa Sefu Zakari Kọ́ṣe, èṣù bí èèyàn, èèyàn bí èṣù, Ọlọ́run ni yóò wà ní yín. Gbogbo ohun tí máa dà ní ọmọ bàbá àti ìyá rún láwọn fìtínà ayé, láwọn ohun dààmú ayé, Ọlọ́run fi ṣàdánwò fẹ́ kọ̀ọ̀kan yín. Àwọn bàbá wa ṣe Yakub, ẹni ọlá ẹni yìí ni Sefu Zakari Kọ́ṣe, àkí ẹ̀yin náà ránṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun yìí tẹ̀ ń ṣe, kò ní rẹ̀yìn, kò ní sún yín. Gbogbo àwa ẹbí náà pátá dáńdá sí lọ́rọ̀ ni, lówó ni, nípò ni, nímọ̀ ni, Ọlọ́run ní bá tiwa náà jẹ́ o, ẹbí náà yóò sì mọ́ rókè. Gbogbo ohun tí ò wá dé ṣe tiẹ̀ lọ́tọ̀, ń ṣe tèmi lọ́tọ̀, Ọlọ́run ní fi ṣàdánwò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo èyí tá wá ń ṣe yìí, Ọlọ́run jẹ́ wa bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà. Orí ayé Ọlọ́run fi dùn yín o, orí alkìyàmà Ọlọ́run fi dùn yín. Gbogbo yín náà tẹ̀ wá ń gbọ́ wa nílé lóko lájò láyé tó wù ká lè máa bẹ gbogbo wa tá ń náwó Ọlọ́run ní tọ́rọ́kọ́bọ̀ tọ́lọ́run mọ̀ wá tó sì mọ̀ iye wa, ẹ má jẹ́ àkàgàrà, ẹ má jẹ́ àkábàámọ̀. Gbogbo èyí tá ń ṣe yìí náà á bá níbi tó ti lẹ́sàn láyé, á jèrè tọmọtọmọ, á jèrè tẹbítẹbí, á jèrè taratara. Gbogbo wa náà á kí wa tá ń dúró ti Ọlọ́run lọ́sàn-án lóru. Ọlọ́run bá ọba Allah mọ́sà pọ́n ní kọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run títí ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run ní yọ rẹ̀ lára wa. Ìfọ̀kànbalẹ̀ tó péye Ọlọ́run yóò jogún rẹ̀ fún wa. Akíra wa gbogbo wa náà tá sí mẹ́rin iléeṣẹ́ Sunna TV tá ń gbé wa sínú afẹ́fẹ́, ọkùnrin bẹ́ẹ̀ ni, obìnrin bẹ́ẹ̀ ni, tó àràsí Ọlọ́run lélẹ́yìn náà. Gbogbo àlọ́ àbọ̀ tiwa náà Ọlọ́run yóò jẹ́ sásán. Akí ẹnì kọ̀ọ̀kan wáyé pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Èyí tí a fi fúnra wa lónìí ní ìdánilẹ́kọ̀ọ́ léyìí tí Ọlọ́run bá ọba Allah pé gbogbo wọn sí àkíyèsí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ní tẹ́ bá ń bẹnu ayé, ó yẹ á lè mọ Ọlọ́run. Àkíra wa o, àwa tá a dúró tá a mọ Ọlọ́run, àwa tá a dúró tá ń tẹ̀lé súnà Ọlọ́run, tá ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní yẹ wọn sàlàyé láyé. Ìdánilẹ́kọ̀ọ́ wọn títò ní mo gbọ́ wa mùsùlùmí tá ń bẹ láyé, ó yẹ lè mọ ohun tí ń jẹ́ as-sahihu min asma'illahi wa sifatihi wa ma'aniha. Lóòótọ́ ńgbà tá ń bẹ láyé, akéwù jura wa lọ, a sì nímọ̀ jura wa lọ, a sì mọ Ọlọ́run jura wa lọ. Àmọ́ nínú ẹ̀tọ́ mùsùlùmí nínú ayé, nínú àdámọ́ mùsùlùmí nínú ayé, èyí wá sì tó ń pé kò wá lọ sílé kéwú jù bẹ́ẹ̀ náà lọ ni ò ní tẹ̀síwájú nípa ìmọ̀ wá ìmọ̀, ìwá ìmọ̀ nípa orúkọ Ọlọ́run èyí tó tọ́ àti èyí tó dáa láti fi lè máa ṣàdúà, láti fi lè máa porúkọ Ọlọ́run, ó ṣe pàtàkì nínú ayé mùsùlùmí. Nítorí tá a bá wo orúkọ táwọn ò tá a fi ń ṣàdúà lóde òní, àbí tá a fi ń búra ni, àbí tá a fi ń ṣe nǹkan kan ni, táwa ń ròyìn pé àbórúkọ Ọlọ́run ni, ǹjẹ́ èyí tó dá nínú orúkọ Ọlọ́run là ń lò ni àbí nǹkan míì? Èyí tó jẹ mọ́ròyìn Ọlọ́run ni àbí nǹkan míì? Àti pé ohun tá à ń wí jáde lẹ́nu, kí ni ìtumọ̀ rẹ̀? Mùsùlùmí gbọ́dọ̀ máa. Àlàyé wa ní òní ní ìbá tí a mú wá sí etí ìgbọ́ ara wa òun nìyẹn.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Al-Qur'an al-Karim. Ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní qul ud'u Allaha, qul ud'u Allaha aw ud'u ar-Rahman ayyamma tad'u falahul asma'ul husna. Gbogbo àwọn tá à ń pe Ọlọ́run, Ọlọ́run jẹ́ pé mi, Ọlọ́run fún mi lálàáfíà, Ọlọ́run bùn mí lówó, Ọlọ́run bùn mí lọ́mọ, gbogbo bùkátà ayé wa tá ń darí rẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ni tẹ́ ẹ bá fẹ́ pe nǹkan kan, qul ud'u Allah, èmi Ọlọ́run ni ẹ máa dárúkọ Allah, Allah, ya Allah, ya Allah, aw ud'u Rahman, àbí ẹ máa pè mí ọba ìkẹ́, èmi ọba tí mo máa ń darí ìkẹ́ sọ́dọ̀ èèyàn, ya Rahman, ya Rahman, ya Rahman. Ọlọ́run ti júwé àyà ìfún wa nínú Al-Qur'an al-Karim. Bàbá wa wò ó, gbogbo ẹni wọ́n fẹ́ pe Ọlọ́run lónìí níbi àdúrà, ǹjẹ́ Ọlọ́run ní pè? Ǹjẹ́ orúkọ Ọlọ́run ní pè? Ǹjẹ́ orúkọ tí ń pè ní orúkọ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní á pè ní pè? Ǹjẹ́ orúkọ tọ́lọ́run ti ká lára rẹ̀ ń jẹ́ nínú ìròyìn, nínú ìtumọ̀, ǹjẹ́ òun ní pè? Ayé Al-Qur'an ti sọ fún yín pé ẹ pè mí Ọlọ́run, bẹ́ẹ̀ bá pè mí Ọlọ́run, Allahu mẹ́mbẹ́, Ar-Rahman ń bẹ, ayyamma tad'u, èyí wọ ẹ lè pè ń bẹ, falahul asma'ul husna. Gbogbo àwọn tí ó jẹ́ orúkọ tó dáa ni tó jẹ́ tèmi Ọlọ́run, ẹ lọ wá mọ̀ nípa rẹ̀ kẹ́ ẹ fi máa béèrè lọ́dọ̀ èmi Ọlọ́run yìí pé Ọlọ́run bí àbùkátà mi nǹkan báyìí mo fẹ́ fẹ́ kò ṣe fún mi. Gbogbo àwọn tá ń ṣàdúrà lóde òní, tá a fa kan máa kọ àdúrà lé wa lọ́wọ́, àbí tá a sọ pé àwọn ẹni Ọlọ́run kan àbáwa náà lọ rí tíra kan rí tí wọ́n bá ti korúkọ Ọlọ́run kan síbẹ̀, ẹ jẹ́ á ṣèwádìí pé ǹjẹ́ ń bẹ nínú orúkọ Ọlọ́run òtítọ́ òdodo, èyí tọ́lọ́run fẹ́ràn, èyí tó mú túmọ̀ rẹ̀ lọ́wọ́, èyí tó jẹ mọ́ ìròyìn Ọlọ́run tó jẹ́ pé tá a bá fi pe Ọlọ́run, Ọlọ́run ó jẹ wá. Torí tí ń kó bá àwùjọ wa lóde òtítọ́ nínú ẹ̀. Ayal Qur'an láti ka fúnra wa yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Abdullahi ibn Mas'ud radiyallahu anhu ó gbà wá, Ànábì ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam ma asaba ahadan qattu hamman wala hammun wala hadhanun faqal allahumma inni abduka wabnu abdika wabnu amatika nasiyati biyadik madin fiya hukmuk عدل في قضائي عدل في قضاؤك أسألك بكل اسم هو لك سميت به نفسك أو علمته أحدا من خلقك أو أنزلته في كتابك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي إلا أذهب الله همه وحزنه وأبدله مكانه فرجا. فقال وقيل يا رسول الله ألا نتعلمها؟ فقال بلى ينبغي لمن سمعها أن يتعلمها. حديث Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu tí ó gbà wáyìí, tí ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa yìí pé gbogbo àdánwò yóò lé òkú lè kẹyàn nínú ayé bá ṣe ń bẹ nínú ayé nísìnyí. Ìbànújẹ́ dé, ìṣòro dé, wàhálà dé ni ló kàn wá. Nígbà tó wá kàn wá la wá mú àdúrà yìí lẹ́nu. Gbogbo àwa tá a kéwú ó dáa púpọ̀, àwa tá a kéwú ẹ jẹ́ káwa náà lọ tẹ̀síwájú nípa ẹ̀. Àdúrà tá a fẹ́ wí yìí ó kórúkọ Ọlọ́run lọ́wọ́, ó kó ìtumọ̀ Ọlọ́run lọ́wọ́, ó kó ìwòsàn lọ́wọ́, ó kó débi pé tí ìbànújẹ́ bá dé bá wa, àdánwò bá dé bá wa, fìtínà bá dé bá wa, tá a fi máa lọ fàfàkúfà, àbí tá a fi máa lọ wẹ ọṣẹ kọ́ṣẹ, àbí tá a fi máa lọ síngbẹ́rẹ́ kan, àdúrà yìí náà ló yẹ ká máa ṣe. Àdúrà náà lànàbí ni tó bá ṣẹlẹ̀ sí wa bẹ́ẹ̀ nínú ayé, ìdààmú dé, tọ́nà dí tààrọ́ náà lọ, wàhálà dé, fìtínà dé, ìṣòro dé, ìbàjẹ́ nínú ẹbí náà ni, láwọ ọ̀tún láwọ òsì, ẹni tí ó dúró tì wá ò mọ̀ sí má, ọmọ ò mọ̀ dúró bó ṣe yẹ, aya ò dúró bó ṣe yẹ, ẹ̀gbọ́n ò dúró, gbogbo wọn náà ní wá ni wọ́n yẹ̀ wá nílẹ̀ díẹ̀ ni wọ́n ń lọ. Ká wá tẹnubọ àdúrà yìí. Tá a bá ti tẹnubọ àdúrà yìí, torúkọ Ọlọ́run bẹ́ńbẹ́ yìí, ìṣòro wa ò lọ, ìṣòro wa ò tán. Tálàfà bá mọ̀ ó dáa púpọ̀. Àwa tá àwa kéwì náà tá a bá lọ ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ àwọn aláàfáà kì bá dáa jù láti lè kó ayọ̀ nínú ayé. Kí ni àdúrà náà? Àdúrà náà ni pé Allahumma inni abduk wabna abdik wabnu amatik nasiyati biyadik madin fiya hukmuk adlun fiya qada'uk. Ọba mi, ẹrú rẹ ni mo jẹ́, dájúdájú ẹrú rẹ ni mo jẹ́, kò sẹ́nìkan tó dá mi tó tayọ Ọlọ́run ọba Allah. Ọmọ ẹrú rẹ tí sì ń jẹ́ àwọn bàbá wa tí wọ́n bí wa, ọmọ wọn náà ni mo jẹ́. Ọmọ ẹrú rẹ tí ń jẹ́ àwọn ìyá wa tó dá, ọmọ ẹrú rẹ náà ni mo jẹ́. Ìyá ò lè fò lókè àbí kó jábọ́ ń sánmọ̀, àbí kí bàbá jábọ́ ń sánmọ̀, ìyá kan náà ló bí wa, bàbá kan náà ló bí wa. Wá wọlá àwọn ẹrú tí mo jáde lára wọn, tí wọ́n jẹ́ méjèèjì yìí, tí wọ́n jẹ́ akọ yìí, tí wọ́n jẹ́ òbí yìí, tí wọ́n jẹ́ abo yìí, ẹrú wọn náà ni gbogbo wọn náà padà jẹ́ síwájú rẹ Ọlọ́run. Ìrẹ Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ ìdààmú ayé wa, kó gbá wa lọ́wọ́ mú, kó darí wa síbi tó ti wù wá. Kò sẹ́nìkan tó lè yẹ̀ ọ́ lọ́wọ́ wò, ìwọ náà ni, ìwọ yìí náà ló mọ̀ ṣe, kò sẹ́nìkan tó lè yẹ̀ ọ́ lọ́wọ́ wò. Téèyàn ń sáde Ọlọ́run ni ẹ̀hún. Madin fiya hukmuk, gbogbo ohun tó ti kọjá nínú ìdájọ́ rẹ tó ti parí lé wa lórí ní kádàrá, ń lè yẹ̀ ọ́ lọ́wọ́ wò, ìwọ náà ló lágbára àti ṣe. Bó bá ṣe tó bá tẹ́ mi lọ́rùn, ìwọ náà ni, kò sẹ́ni tó lè mú ọ. Bó o ṣe bí ò tẹ́ mi lọ́rùn, kò sẹ́ni tó lè mú ọ, ìwọ náà ni. Allahu akbar. Adlun fi qada'uk, gbogbo ohun tó ti pẹ́ bùbù rẹ̀ tó ti kọ́lé wa lórí ibú ayé ni, lórí ibú alkiyama ni, lórí dáadáa ayé ni, á jẹ ni, á mu ni, á nà ni, á lò ni, àláfíà ó bá wa ni, àláfíà ò ní bá ní, ìṣòro òde ni. Kò sẹ́nìkan tó kọ gbogbo kìíní ìkalẹ̀, ọwọ́ rẹ̀ ní bẹ̀rẹ̀ lọ́ba onídéédé lórí rẹ̀, ta ló lè yẹ ọ lọ́wọ́ wò? Bádùá ìbádé tó o bá ń ṣe bẹ́ẹ̀, as'aluk bikulli ismin lak, mo béèrè lọ́dọ̀ rẹ̀ rẹ̀ Ọlọ́run ọba, bikulli ismin huwa lak, pẹ̀lú gbogbo orúkọ tó jẹ́ pé ìwọ Ọlọ́run ọba náà ló máa jẹ. Àsìkò tó jẹ́ mi ní pé samaita bihi nafsak, orúkọ tó fi ń pera rẹ̀, aw allamtahu ahadan min khalqik, àbí orúkọ kan tó jẹ́ pé ó dédédé wò sùn nínú àwọn ẹ̀dá rẹ̀ tó dá pé ìwọ lágbájá mo bùn ọ lórúkọ yìí, máa fi máa pè mí Ọlọ́run, tó sì fi mọ ẹlòmíì. Gbogbo àwọn orúkọ yìí náà mo fi ń bẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ rẹ Ọlọ́run nínú ìṣòro tí mò ń bẹ̀. Aw anzaltahu fi kitabik, àbí nínú àwọn orúkọ tó jẹ́ pé ó sọ̀kalẹ̀ sínú tírà rẹ̀ tí ń jẹ́ al-Qur'an al-Karim, àbí nínú tírà àwọn ànábì tí wọ́n ti kọjá lé ìtànká, tá a bá dé nínú al-Qur'an al-Karim mi, orúkọ Ọlọ́run pọ̀lọ́ jáǹtì rẹ̀ ń bẹ̀. Gbogbo àwọn orúkọ yìí làá fi pe Ọlọ́run, làá fi pe Ọlọ́run, làá fi bẹ Ọlọ́run. Àbí kí ni aw ista'tharta bihi min fi ilmi al-ghaib indak, àbí nínú tó fi ń jẹ́ ọlá, nínú àwọn orúkọ tó fi ń jẹ́ ọlá tó gbé pamọ́ tó fi mọ ẹ̀dá kan tó jẹ́ pé èmi náà ni, kò sẹ́ni tó lè mọ̀ ní màláíkà, kò sẹ́ni tó lè mọ̀ lálìjẹ̀nu, kò sẹ́ni tó lè mọ̀ lẹ́dàá Ọlọ́run kan. Mò ń fi fọlá lórí gbogbo yín ni, gbogbo àwọn orúkọ ìtìrẹ Ọlọ́run ọba ọba àlá ń jẹ́, mo fi ń bẹ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ lórí òkè ìṣòro mi, sọ́ di pẹ̀tẹ́lẹ̀ fún mi. An taj'ala al-Qur'ana rabi'a qalbi, ìrẹ́ Ọlọ́run ọba, al-Qur'ani tá n ka yìí ṣé nìkan dùnú ọkàn mi, tìláwà tá n ṣe inú yìí, tá n ka yìí al-Qur'an, tá n dorúkọ Ọlọ́run, gbogbo wa tá a kéwú àbí táwọn ọmọ wa kéwú, ẹ jẹ́ á béèrè lọ́dọ̀ wọn ọ̀nà àbáyọ mọ̀ ní. Wa nura sadri, mo bẹ̀ ọ́, al-Qur'ani fi ṣe mọ́lẹ̀ sí ọkàn mi, ṣípayá ọkàn mi, ọkàn tó dín ní tí ò rọ́nà lọ, al-Qur'ani fi tọ́nà fún mi. Wajila hudni, gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ tó ti kọjá lórí mi, Ọlọ́run ọba má jẹ́ ó padà mọ́. Gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́, wa dhahaba hammi, gbogbo ohun tí ń jẹ́ ìṣòkè ìṣòro mi tí ń bẹ níwájú tí mò ń rò pé ǹjọ́ ó lè talẹ́ tó lè bá mi tán, bá mi gbé e kó. Àdúrà ilẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa. Ànábì ní tá a bá ṣe bẹ́ẹ̀, tá a bá ṣàdúrà yìí, illa adhhaba Allahu hamma wa khudna wa abdalahu makanahu faraja. Ọlọ́run máa gbọ́ òtóòtó bó ṣe ń ṣàdúrà yìí, òun ni mo ti kà wá lọ yìí o. Ànábì ní òtóòtó bó ṣe ń sọ ọ́ ni, ìbànújẹ́ ni ó mọ̀ lọ, ìdààmú ni ó mọ̀ lọ, òfò ni ó kó nínú ìgbésí ayé ẹ̀, ìṣòro ni yóò darí kò ní nínú ìgbésí ayé ẹ̀ pátá, yóò jìnnà sí ọ. Ọlọ́run wá fi ìdùnnú àti ayọ̀ fi pààrọ̀ gbogbo ohun tí ń jẹ́ òkè ìṣòro ayé ẹ̀. Ẹ ò bá àdúrà tá a kà yìí tá a fi yin Ọlọ́run bẹ́ẹ̀. Allahumma inni abduka wabni abdik wabni amatik nasiyati biyadik madin fiya hukmuk adlun fiya qada'uk ala as'aluka bikulli ismin huwa lak sammayta bihi nafsak aw 'allamtahu ahadan min khalqik aw anzaltahu fi kitabik aw istatharta bihi fi ilmi al-ghaybi 'indak an taj'ala al-Qur'ana rabi'a qalbi wa nura sadri wa jila hudni wa dhahaba hammi. Ànábì ní tá a bá ti lè kà bẹ́ẹ̀, akí Ọlọ́run nìyẹn, asádi Ọlọ́run nìyẹn, àpòrúkọ Ọlọ́run nìyẹn, a sọ fún Ọlọ́run pé kò sẹ́ni tó lè ṣe tó tayọ rẹ̀ Ọlọ́run, ìṣòro tó dé ìwọ náà ló lè bá ń gbé kó. Ànábì ní à ń wí dílẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí.
Ìbànújẹ́ wa ó lọ́nu, ìdààmú wa ó lọ́nu, òfo wa ó lọ́nu, àìrínà wa, àìrílò wa, ìṣòro ayé wa, Ọlọ́run kó dànù kó mẹ́, yóò wá fi ìdùnnú àtayọ̀ fi pààrọ̀ rẹ̀ fún wa. Káàl wọ́n sọ báyìí pé fàkílà ya Rasulullah, wọ́n sọ pé àpẹẹrẹ òjíṣẹ́ Ọlọ́run, àdúrà tó wí, ala nata'allamuha, ṣáà ní mọ̀ kọ́ ká mọ̀ ká. Àwọn sábẹ́ ń bí ànábì wẹ́n jọ náà. Faqala, ànábì ní bal yanbaghi, ẹ̀tọ́ ni fún gbogbo liman sami'aha, fún gbogbo etí tó bá ti gbọ́, an yata'allamaha, ipò gbọ́dọ̀ lọ kó àdúrà yìí. Gbogbo wa tajẹ́lá fà lóde òní, àdúrà yẹ jẹ́ àkọ́. Láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wo hadisi yìí. Àwọn sábẹ́ ń bí ànábì pé njó kí ni njó yẹ ká kọ́? Ànábì ní àní gbogbo etí tó bá ti gbọ́, ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi nísìnyí, tẹ́ ẹ̀ lọ sí ilé kéwú, bẹ́ẹ̀ bá súnmọ́ àwọn afá tí wọ́n bá ti kọ́ fún yín nísìnyí, tí ṣòro dé, tí dààmú dé, tí fìtínà dé, tí wàhálà dé, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa kà á. Àwọn orúkọ kan pa mẹ́mẹ́ tá a fi kí Ọlọ́run, àwọn orúkọ kan pa mẹ́mẹ́ tó jẹ́ pé a fi yin Ọlọ́run, inú Ọlọ́run mọ̀ dùn pé àṣẹ wọn mọ̀ pé mi náà ni, ta ló lè ṣí, ta ló lè tún, ta ló lè yọ, ta ló lè gbéga, ta ló lè sọ́dẹ́ni rẹ̀lẹ̀, ta ló lè sọ́dẹ́ni òkè, ta lẹ́lẹ́ni tó lè tán ṣòro rẹ̀. Àṣẹ ó mọ̀ ìpè mi Ọlọ́run yìí náà ni ọba Allah. Àdúrà yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni nínú àwọn orúkọ tá a fi máa pe Ọlọ́run tó jórúkọ gidi, ó pamọ́ sínú àdúrà yìí. Wọ́n wá ń béèrè lọ́dọ̀ Ànábì pé kí ni wá ní o? Ànábì ní gbogbo etí tó bá ti wá gbọ́ báyìí, ó gbọ́dọ̀ lọ kọ́ àdúrà yìí kó máa kà á, ó gbọ́dọ̀ lọ kọ́ àdúrà yìí kó fi lè tán ṣòro ayé, ó gbọ́dọ̀ lọ kọ́ àdúrà yìí kó nímọ̀ nípa rẹ̀, débi pé tó bá débi pé ó fẹ́ pe Ọlọ́run, ọkàn rẹ̀ yóò balẹ̀. Gbẹ̀yìn wa tí ẹ̀ ń gbọ́ wa, tí ń bàbá wa, tí ń ọ̀dọ́, gbogbo aláàfáà náà, àdúrà mọ̀ ní òun. Ẹ jẹ́ kí ìmánì wa gbé, ìnígbàgbọ́ wa, ẹ jẹ́ ó gbé yí pé ohun tánàbí wí yìí, àà ẹ̀bọ́n lọ́hùn náà ni èyí tá a fi wọn lọ fàfàkúfà ni. Ẹ dákun, ẹ jẹ́ á darí ọkàn wa síbẹ̀ káwá ohun tọ́lọ́run fẹ́ dá lára. Àdìsá ànábì kan nìyẹn níbi as-sahih min asma'illahi ta'ala wa sifatihi wa ma'aniha. Ànábì tún júwe fún wa, gbogbo àwa tó jẹ́ pé wọ́n máa gbé àdúrà lé lọ́wọ́. Tá a bá fẹ́ ṣàdúrà, ẹ jẹ́ alákìyèsí, àdúrà wo la fẹ́ ṣe? Ṣe pàtàkì nínú ayé wa o, kó má bàa dàbí pé a kà máa kírun, a máa gbàwẹ̀ ńgbà mí. Tá a bá wá gbàwẹ̀, tá a bá débi tá a dé, àwẹ̀ ò ní wúlò mọ́, zaka ò ní wúlò mọ́, hajj ò ní wúlò mọ́, irun ò ní wúlò mọ́, tó jẹ́ pé a ti porúkọ nǹkan míì fi kún Ọlọ́run lásìkò tá à ń ṣe àdúrà ní táwa ò mọ̀. Bó bá fẹ́ lọ́dọ̀ ṣé òkè tí wọ́n fẹ́ gbàdúrà kan fún ọ, wá ṣèwádìí. Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ yé wa pé nínú àwọn orúkọ tí a fi máa pe Ọlọ́run ó pọ̀, ẹ gbọ́ dáadáa. Ṣùgbọ́n Ànábì ní inna lillahi 99 isman, ẹ gbọ́, mi'a illa wahidan man ahsaha dakhala aljanna. Ànábì jọ yọ pé àwọn orúkọ kan bẹ 99 ni, gbogbo àná la mọ̀. Bí wọ́n bá ní kẹlòmíì ká lórí mẹ́rin sí yóò wọ́n ká. Bẹ́ẹ̀ ni bó ṣe máa hadisa Ànábì yá farabalẹ̀ kó gbọ́ dáadáa. Kí ni pàtàkì orúkọ yìí? Ǹjẹ́ bí wọ́n ṣe ní owí jáde bó ṣe ń wí ni, ǹjẹ́ ó dọ́kàn rẹ, ǹjẹ́ ó dénú ẹ̀mí rẹ, ǹjẹ́ gbàgbọ́ rẹ gbé tí ṣòro bá dé? Ànábì jọ yẹ wáyé pé àwọn orúkọ 29 yìí, ẹyọ kan ní o, 99 ló dín nínú 100 kan. Ànábì ní gbogbo ẹni bá gbìyànjú tó bá mọ orúkọ yìí sí orí, ọ̀hà ahsaha hafidhaha ọ̀hà wa ya'rif ma'naha, ó mọ̀ túmọ̀ rẹ̀, wa ya'mal bi muqtadaha, ìwà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn orúkọ náà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú ìgbésí ayé ẹ̀. Wo nǹkan mẹ́ta: ó ha sórí náà, ó mọ̀ túmọ̀ ẹ̀, ẹ̀ńgbà tásìkò tó bá fẹ́ lo orúkọ kọ̀ọ̀kan máa tó, ó mọ báwo làá máa lò gbà. Ànábì ní sallallahu alayhi wa sallam, bẹ́yẹn bá ha bẹ́ẹ̀, tó mọ̀ túmọ̀ ẹ̀, tó mọ̀ ọ́ lò, tó sì lágbọ́ yí ẹ̀, tí wọ́n ń sáládùá, Ànábì ní àfàìká rẹ̀ náà ni ò ní wọ àlìjẹ́nà. Orúkọ 99 kan yìí, àṣọ lè gbé yẹn wọ àlìjẹ́nà. Ẹ̀yin bàbá wa tẹ̀yìn wa nínú ẹ̀sìn Islam, 29 orúkọ yìí, 99 kan, èyí tó dín ní ẹyọ kan nínú 100 kan yìí táwa ń wò yìí, Ànábì ní bá a bá ha, tá a mọ̀ túmọ̀ rẹ̀, tá a mọ̀, tá a sì fi ń ṣe iṣẹ́ ṣe bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Allahu Akbar, kí àwọn bàbá mi, orúkọ yìí ń bẹ lórí wọn, wọn ò ní jí lójúmọ́ kan kí wọ́n mọ̀ pé orúkọ Ọlọ́run yìí délẹ̀. Láàárọ̀ wọn wọ́n pè, láṣálẹ́ wọn wọ́n pè, àṣé wọn fi ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Ànábì ní tẹ̀yìn bá fi ha bẹ́ẹ̀ tó mọ̀ túmọ̀ ẹ̀ tó sì lò, tí wọ́n fi ń ṣàdúrà tí ń kà bẹ́ẹ̀, dakhala aljanna, tí rọrùn tí rọrùn ni ó fi di ọmọ àlìjánná. Gbogbo wa yìí nísìn orúkọ yìí, ṣé mi mọ̀, ṣé mi náà ṣé mo ha, ṣé wọn náà ha? Àǹfààní ni Sunna TV tí wàá gbé kalẹ̀ yìí. Tó o bá lè ha ń bí nísìn, súnmọ́ àwọn àfa kó ha. Ìpèsè oró rẹ, ìdààmú rẹ, wàhálà rẹ, èyí tó fi mọ́ lọ fàfàkúfà, tó fi mọ́ gbogbo púpọ̀ ni àwọn orúkọ yìí ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, ọwọ́ kó kọ́ síbẹ̀ ni kó mọ́ gbọ́ títí kó mọ́ ọ lẹ́nu. Tó bá ti mọ́ ọ lẹ́nu, ó bẹ̀rẹ̀ sí ní mọ́ sa nǹkan ni, ó dọ́ mọ́ àlìjánnà nù. Àkí Ọlọ́run, Ọlọ́run tí ń fọ́nà mọ̀ wáyé náà, òun ní ká kí òun. Súnà Ànábì wa Muhammad yìí sallallahu alayhi wa sallam tá ń tẹ̀lé ẹ má jẹ́ àyípadà kó mẹ́ o. Àwa bẹ̀ Ọlọ́run, èyí tá a mú wá sí tí ìgbọ́ ara wa lónìí, Ọlọ́run yóò wúlò fún aláyé àti ní gbangba kìyàmá. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tí a ń bá ń bọ̀ wá lórí as-sahihu fi asma'illahi wa sifatihi wa ma'aniha. Àwọn orúkọ Ọlọ́run ọba Allah tí ó pọ̀ tìyàntìyàn ni, tó jẹ́ pé èyí táwa mọ̀ tó hàn sí wa 99 ni, omi ń bẹ ń bẹ léyìí tó jẹ́ pé ó pamọ́ sí wa, tó ṣe pé Ọlọ́run fi ń fọlá ni. Omi ń bẹ ń bẹ tọ́lọ́run fi hàn àwọn ẹni rẹ̀, omi ń bẹ ń bẹ náà ti mẹ́ nínú Al-Qur'an al-Karim. Làwọn afáàfin jẹ́ ó yé wa pé orúkọ Ọlọ́run ẹ̀ ṣe ohun tó níye, ẹ̀ sì ṣe ohun tó ní òǹkà. Àwa láwa wò yí pé èyí táwọn ń pè yìí ṣorúkọ Ọlọ́run ni, ṣọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀, ṣé ròyìn Ọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀, ṣé túmọ̀ Ọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀ nínú gbogbo ohun tá a bá sà ládùúgbà nínú ayé wa, àbá fẹ́ fi orúkọ Ọlọ́run náà fi pè nǹkan mi. Gẹ́gẹ́ bá a ṣe sọ wá fún wa yìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọjọ́ yẹ wa yìí pé inna lillahi 99 isman mi'a ila wahidan man ahsaha dakhala aljanna. 99 yìí tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kà fún wa, èyí ṣe pé ibi tí Ànábì sọ ipò orúkọ Ọlọ́run parí sínú, ara kìí ṣe bẹ́ẹ̀. Ojú ìdí ẹ̀ fún wa bẹ́ẹ̀ ni pé èyí ń ní tẹ́ bá mọ eléyìí ń náà tẹ́ ń kà tẹ́ ha tẹ́ fi ṣàdúà, ẹ wà lè jẹ́ náà. Àdúà tèmi rẹ̀ ń ṣe lónìí, orúkọ tá ń fa ni ṣorúkọ Ọlọ́run náà ni, àbórúkọ tí wọ́n rọlé wa lọ́wọ́ à ń mú un bẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tọ́pọ̀lọpọ̀ ti ṣubú nìyẹn o. Gbogbo ẹni tí ń wá ọ̀nà àbáyọ nínú òkè ìṣòro nígbà tó dé, ẹni fẹ́ dà tí wọ́n gbélé lọ́wọ́ nígbà tó dé, àkíyèsí ní orúkọ tí ń fa ni ṣé ń bẹ nínú àwọn orúkọ Ọlọ́run tọ́lọ́run yọ́nú sí, ṣé ń bẹ nínú orúkọ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dárúkọ, ṣé ń bẹ nínú orúkọ tí Al-Qur'ani ti kálára rẹ̀ fi ròyìn Ọlọ́run. Ẹ jẹ́ á ṣèwádìí kó mọ́ bá dàbí wípé níbi àti porúkọ Ọlọ́run àti porúkọ Ọlọ́run náà láti wá padà ṣubú.
Àkíyèsí ńlá ni. Ìmọ̀ pàtàkì orúkọ Ọlọ́run, ashraful ulum wa ajalluha bil itlaq. Gbogbo ìmọ̀ náà máa fẹ́ lò láyé yìí yányá, ó gbọ́dọ̀ mọ orúkọ Ọlọ́run náà. Ẹ gbọ́, bẹ́yìn ó bá nímọ̀ nípa àkídà, ó gbọ́dọ̀ mọ orúkọ Ọlọ́run náà. Bẹ́yìn ó bá nímọ̀ nípa fíkíù, bẹ́yìn ó bá nímọ̀ nípa hadith, ó gbọ́dọ̀ mọ ẹni tí ń jẹ́ Ọlọ́run náà. Àwọn orúkọ yìí ó gbọ́dọ̀ mọ Ọlọ́run náà, kó mọ̀ túmọ̀ àwọn orúkọ Ọlọ́run yìí náà, kó ní àgbọ́yé rẹ̀ dáadáa, nítorí ìmọ̀ tó fẹ́ lò, ihun tó fẹ́ tú. Nígbà náà ọkàn rẹ̀ yóò balẹ̀ láti lè di wípé bá a bá fẹ́ tú nǹkan àmọ́ tá a fẹ́ tú fáwọn èèyàn. Nítorí àwọn àfọ̀jẹ́ òye wa pé inna ma'rifatallahi tad'u ila mahabbatihi wa khashyatihi wa khawfihi wa rajaihi. Ìmọ̀ orúkọ Ọlọ́run pàápàá bá a ṣe sọ yìí, bó ti ṣe tó àti bó ti ṣe bẹ́ẹ̀ yẹn bá mọ orúkọ Ọlọ́run bẹ́ẹ̀ ní sam, ẹ̀yin ó fẹ́ràn Ọlọ́run bó ti ṣe tó yìí pé aṣọ Ọlọ́run yìí náà ló yẹ kí n fẹ́ràn láyé mi, kò sí nǹkan míì tó yẹ kí n fẹ́ràn tó tayọ Ọlọ́run lọ. Àṣẹ Ọlọ́run yìí náà ló yẹ kí n sá fún, àṣẹ Ọlọ́run yìí náà ló yẹ kí n máa bẹ̀rù, àṣẹ Ọlọ́run yìí náà ló yẹ kí n máa darí gbogbo ohun tí ń jẹ́ ìrètí ayé mi sọ́dọ̀ rẹ̀, nítorí ó ti júwe ara rẹ̀ fún wa pẹ̀lú orúkọ, pẹ̀lú ìtumọ̀ yẹ́yẹ́yẹ́. Tá a bá ti gbọ́ báyìí pé kò sí ẹni tó yẹ ká lè lọ pé o tó tayọ ọba Allah yìí. Àmọ́ gbà tọ́pọ̀lọpọ̀ wa ò nímọ̀ nípa orúkọ ní lónìí, àmọ̀ túmọ̀ ẹ̀, àsúnmọ́ àwọn àfà ni ó fi jẹ́ pé bí òkè ìṣòro bá dé, èyí tó yẹ nǹkan míì tó yẹ ká tètè sún ní pé pẹ̀lú orúkọ Ọlọ́run, wọ́n wá gbé wa jìnnà tá a ti lọ rọ́ọ̀lù Ọlọ́run náà ká tó wá padà sẹ́yìn. Àárín ni ẹja lákìsí pé bí gbogbo nǹkan bá dé bá wa nínú ayé, orúkọ Ọlọ́run là á máa súnmọ́ àwọn àfà, là á máa béèrè pé òní ká fà, èwo ni ká fi ṣàdúà, èwo ni ká fi bẹ Ọlọ́run, kí wọ́n bá dàbí pé wọ́n gbé nǹkan mi lé wa ní ọwọ́. Nítorí ìmúrúkọ Ọlọ́run yìí náà ni ó máa jẹ́ pé ikhlasul amali lahu. Ọlọ́run mọ̀ pé àṣẹ gbogbo ohun tó ń ṣe tẹ́lẹ̀ ó ṣe nítorí tẹnìkan, torí tèmi Ọlọ́run ni, àfi kí n san lẹ́san rẹ̀ láyé. Àmọ́ gbà tẹ́yìn òun Ọlọ́run kò ní mọ rírì iṣẹ́ tí ń ṣe, ńgbà tẹ́yìn òun Ọlọ́run kò lè nírètí sọ́dọ̀ rẹ̀, ńgbà tẹ́yìn òun Ọlọ́run kò lè sáfọ́ Ọlọ́run, ńgbà tí ò mọ Ọlọ́run, tí ò mọ orúkọ rẹ̀, tí ò mọ bó ṣe tó, bí ò mọ tí ò mọ ṣe bó ṣe kàǹkà, àmọ́ ṣe tó wù nínú ọlá. Àwọn afáàní gbogbo eléyìí ni ẹ̀kọ́ ni fún wa. Nítorí kí ni inna ma'rifatallahi subhanahu wa ta'ala bi asma'ihi al-husna mimma yazidu iman. Ìmọ̀ gbogbo orúkọ Ọlọ́run yìí taka yìí fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ kó fẹ́ dúró ti Ọlọ́run, gbogbo àkúgbà tí bá ti mọ̀ túmọ̀ orúkọ Ọlọ́run tí ń lágbọ́yé rẹ̀, ìnígbàgbọ́ rẹ̀ yóò máa lékún nínú ẹ̀ṣẹ̀, nínú ìwà, nínú ọ̀rọ̀, nínú ìṣe, yóò máa lékún nínú ìnígbàgbọ́. Àwọn orúkọ tá a wá dárúkọ lẹ́ẹ̀kan tí ń jẹ́ 99 kan. Àwọn àfáà ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan gbà fi tó ọ̀tọ̀ọ̀tọ̀ ni tó yàtọ̀ síra wọn. Àmọ́ bó ṣe lè kí á wá pé tó, bá a bá wá pè é náà 99 yìí náà, àbó mi nínú iṣẹ́ nínú àwọn orúkọ yìí náà, Ọlọ́run náà la pè á pè nǹkan míì tó tayọ Ọlọ́run yìí náà. Ló fi jẹ́ pé èyí tí ó súnmọ́ gbogbo wa jù nínú hadith tí Abu Huraira gbà wá radiyallahu ta'ala anhu, Ọlọ́run bá wa yọ́nú sí, anna nabiyya sallallahu alayhi wa sallam qala, Ànábì ní inna lillahi 99 isman mi'a illa wahidan man ahsaha dakhala aljanna. Gẹ́gẹ́ bí hadith ya kà wá, Ànábì sọ pé 99 kan lórúkọ, èyí tó jẹ́ pé bẹ́yàn bá ti ha, tó bá ti kà, tó bá fi ṣiṣẹ́ ṣe nǹkan lójoojúmọ́ ẹ̀, ìfi ń súnmọ́ Ọlọ́run ẹ̀, yóò wọ àlìjánnà. Nínú hadith tí Tirimizi ó gbà wá. Orúkọ náà ni a fẹ́ kà fúnra wa yìí, kọ́lọ̀ wọn fún wa láǹfààní ká lè rí ìtumọ̀ mélòó kan mú wá fún wa nínú rẹ̀. Orúkọ yìí tó tètè yá gbọ́ tá ó hàn sáwà ń bí yìí púpọ̀, òun lèyí tá a fẹ́ kà yìí. Tó bá tún arẹ́ lómi náà, òun náà tún tiẹ̀ náà tò lórí ọwọ́ títí ẹ̀ náà, àmọ́ tí ò tayọ pé ń pè nǹkan míì tó tayọ Ọlọ́run yìí náà, orúkọ Ọlọ́run yìí náà ni, gẹ́gẹ́ báwọn àfáà ti ṣe pín in lọ. Orúkọ Ọlọ́run yìí náà ni huwa Allahu alladhi la ilaha illa hu Ar-Rahman, Ar-Rahim, Al-Malik, Al-Quddus, As-Salam, Al-Mu'min, Al-Muhaymin, Al-Aziz, Al-Jabbar, Al-Mutakabbir, Al-Bari, Al-Musawwir, Al-Ghaffar, Al-Qahhar, Al-Wahhab, Al-Razzaq, Al-Fattah, Al-Alim, Al-Qabid, Al-Basit, Al-Khafid, Al-Rafi, Al-Mu'izz, Al-Mudhillu, As-Sami, Al-Basir, Al-Hakim, Al-Adlu, Al-Basir, Al-Hakam, Al-Adlu, Al-Latif, Al-Khabir, Al-Halim, Al-Azim, Al-Ghafur, Al-Shakur, Al-Aliyu, Al-Kabir, Al-Hafiz, Al-Muqit, Al-Hasib, Al-Jalil, Al-Karim, Al-Raqib, Al-Mujib, Al-Wasi', Al-Hakim, Al-Wadud, Al-Majid, Al-Ba'is, Al-Shahid, Al-Haq, Al-Wakil, Al-Qawi, Al-Matin, Al-Wali, Al-Hamid, Al-Muhsi, Al-Mubdi, Al-Mu'id, Al-Muhyi, Al-Mumit, Al-Hayy, Al-Qayyum, Al-Wajid, Al-Majid, Al-Wahid, Al-Samad, Al-Qadir, Al-Muqtadir, Al-Muqaddim, Al-Mu'akhir, Al-Awwal, Al-Akhir, Al-Zahir, Al-Batin, Al-Wali, Al-Muta'ali, Al-Barr, Al-Tawwab, Al-Muntakim, Al-Afu, Al-Ra'uf, Malik Al-Mulk, Dhul Jalal Wal-Ikram, Al-Muqsit, Al-Jami, Al-Ghani, Al-Mughni, Al-Mani, Ad-Dar, Al-Nafi, An-Nur, Al-Hadi, Al-Badi'i, Al-Warith, Al-Rashid, As-Sabur. Àwọn nìyẹn. Bẹ́ẹ̀ bá bí àwọn ọmọ míì nílé kéwú nísìn, wọ́n há sórí bẹ́ẹ̀. Bàbá wa ní káwa àgbàlagbà ha lóde òní, á lò ó ti pọ̀ jù. Ńgbà bá wa sọ ipò ti pọ̀ jù, ẹ̀yà kọ sínú tákàdá ká gbé níwájú wa, ká máa kà lójoojúmọ́, ká máa kà lójoojúmọ́, láàárọ̀ wa, lọ́sàn-án wa, lálẹ́ wa. Nígbà tí ó di pa ha sórí nísìn, ànímọ̀. Tá a bá sì ti ń kà bẹ́ẹ̀, tá a fi ń ṣiṣẹ́ ṣe, bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti ṣe sọ yìí, àti di ọmọ àlìjánná. Àwọn orúkọ tí a kà fúnra wa yìí, kí a lè láǹfààní láti lè mú ìtumọ̀ wọn fún wa nínú àwọn orúkọ yìí. A bẹ̀rẹ̀ yìí pé Ọlọ́run bá òun náà ni Allah. Gbogbo àná láti mọ̀ yìí pé Allah wahdahu huwa al-ilmu al-haqiqi. Bẹ́ẹ̀ bá fẹ́ ń wá mọ̀ òdodo yìí pé tálẹ́ntì ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run yìí náà ní jẹ́ Ọlọ́run, Ọlọ́run ò pé méjì. Gbogbo àwọn tá à ń ṣe fíìmù lóde òní náà ń pẹ̀lú wa ní Ọlọ́run kéékèèké, kò sí Ọlọ́run kan mọ́. Gbogbo èyí tó kù, kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu yìí náà ni. Ẹ̀yìn yìí jẹ́ Ọlọ́run. Ọlọ́run yìí náà, ọ̀dọ̀ rẹ̀ náà la máa fi ìmọ̀ òtítọ́ tì sí ipò náà gangan ní jẹ́ Ọlọ́run. Gbogbo àwọn tá à ní ìṣòro lónìí, tá a bá ti lọ pé Allahu míì tó bá ti yàtọ̀ sọ́lọ́run yìí náà, àti jábọ́. Ar-Rahman, Ar-Rahim, Ar-Rahman, ìwọ náà mọ̀ gbogbo Ar-Rahman, gbogbo yìí tá gbogbo wa ń lò láyé yìí nísìn, Ọlọ́run ọba ọba Ar-Rahman ni, ọba tí ó ṣìkẹ́ fóṣó, tí ó ṣìkẹ́ fàjẹ́, tí ó ṣìkẹ́ ọmọdé, tí ó ṣìkẹ́ àgbàlagbà. Bẹ́ẹ̀ yẹn gbọ́tọ̀ Ọlọ́run yóò ṣìkẹ́, bí ò gbọ́tọ̀ Ọlọ́run yóò ṣìkẹ́. Ọlọ́run yìí náà ni mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ó ti lè mọ ayé àwọn lẹ́nu pé pẹ̀lú bí àwọn eléyìí ò ṣe kírun tó yìí náà, Ọlọ́run tó ń dá wọn lóhùn. Mo gbà nínú ìnígbàgbọ́ rẹ̀ pé orúkọ tọ́lọ́run ń jẹ́ ni pé Ar-Rahman, òun lòun jẹ́ bẹ́ẹ̀. Ẹni sìn òun, ẹni ò sìn òun, ẹni tẹ̀lé tòun, ẹni ò tẹ̀lé tòun, òun ó kẹ́. Bó bá ti nímọ̀ bẹ́ẹ̀, ọkàn rẹ̀ yóò balẹ̀ pé bí kèfèrí kan bá ń dá fún kèfèrí kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, inú rẹ̀ ò ní bàjẹ́ pé àwọn ọmọ ní Ọlọ́run bá ọba Rahman, òun ló ṣe kẹsọ̀dọ̀ rẹ̀. Alhamdulillah. Ar-Rahim nǹkan ìkẹ́lẹ̀ ìhun ìlẹ̀ ìhun náà. Ar-Rahim èyí ń wá ń bẹ, ìkẹ́ ni wá ń bẹ fẹ́ ṣe àwọn ẹnìkan, kì í ṣe gbogbo yẹn lọ́lọ́run ṣe Rahim yóò mọ̀ jẹ́ Rahim fún. Ọlọ́run ọba yìí àṣàkẹ́ títí ẹ̀ yìí náà yóò mọ̀ jẹ́ fáwọn tí wọ́n bá gbọ́nà fún Ọlọ́run lẹ́nu, tí wọ́n tẹ̀lé òfin Ọlọ́run, tí wọ́n tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Nígbà náà ni Rahim ó ṣẹ̀ṣẹ̀ máa wá ṣiṣẹ́ lórí tiwọn tá a bá ti dọ́dọ̀ Ọlọ́run. Kó mọ́ bá ẹnu jẹ́ nígbà tó rí ṣe láyé nísìn, gbà á àsìkò Ọlọ́run náà pẹ̀lú orídìí orúkọ 99 kan, Ọlọ́run sì dá wa lóhùn. Ara ìtumọ̀ ẹ̀ nílọ yìí o. Ar-Rahman ti gbogbo ayé nu, ó ṣe ò ṣeun, ó tẹ̀lé ó tẹ̀lé òun, Orúkọ bó ṣe pẹ̀rẹ̀ náà nìyẹn. Kò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ wò, àbí wọ́n ló dọ́lọ́run ni. Àwọn ó bóun ṣe fẹ́ ṣe nǹkan tó ń ní fa'alu lima yurid, kò sẹ́ni tó lè yẹ òun lọ́wọ́ wò bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi ní fi Ọlọ́run lẹ̀. Ìnígbàgbọ́ tiẹ̀ ni kó sàtìgbè. Àmọ́ Rahimu ni ìwọ náà máa wò ìpọ́ Ọlọ́run, bó bá ṣe Rahman ayé fún mi, Arrahim alkiyama mọ́jọ́ bọ́ lọ́wọ́ mi. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Nínú àwọn orúkọ Ọlọ́run tí inú Ọlọ́run fi máa dùn, tá a fi máa mọ Ọlọ́run, òun nìyẹn. Alimalik, bí wọn bá béèrè pé kí ni jẹ́ bẹ́ẹ̀, inna kulla man fi samawati wal ardi illa ati Rahman abdan walillahi yasjudu man fi samawati wal ardi ta'an wa karhan. Kò tán, gbogbo ẹni máa pẹ́ra ẹ̀ lọ́ba ayé pé òun lolùkápá abẹ́ yìí pé yóò forí balẹ̀ fọlọ́run náà níbẹ̀. Kò sí ohun tí ń bẹ ní sánmà méjèèje, nílẹ̀ méjèèje, títún bẹ láàrin méjèèje síra wọn, tójú wa rí tójú wa ò tó, gbogbo wọn náà wọ́n fẹ́ wọ́n kọ̀, gbogbo wọn náà ní forí balẹ̀ fọlọ́run. Kí wàá ní tiẹ̀ tó ń pẹ́ra ẹ̀ lọ́ba tínú inú rẹ̀ ó mọ̀ wá dùn, ó mọ̀ sàó báyìí. Ó fi Ọlọ́run lẹ̀ yìí pé abẹ́ àṣẹ Ọlọ́run, abẹ́ ọlá Ọlọ́run ń bẹ, abẹ́ ipò Ọlọ́run ń bẹ. Tọ́lọ́run bá bá dé tó bá fẹ́ dájọ́ ńkọ́, mùsùlùmí bá ti ní nínú ẹ̀mí bẹ́ẹ̀, tó bá ti mú Ọlọ́run bẹ́ẹ̀, yóò mọ̀ pé gbogbo ọlá yìí ó léwu kọ́lọ́run ṣe fẹ́ nìkan. Ọba tí ń pin ọlá yìí, tí ń pàṣẹ ọlá yìí, ń bẹ ń bẹ, àti ọlá tiẹ̀ ń tọ̀hún àti títí ẹ̀ náà, gbogbo àná lápadà bá a fẹ́ bá a kọ̀ lápadà forí balẹ̀ fún Ọlọ́run, tá a sì gbà fún Ọlọ́run. Ọlọ́run ọba táwọn wí yìí, nínú àwọn orúkọ rẹ̀ tí ń jẹ́ tí gbogbo wa náà ta sì nímọ̀ yìí pé òun yẹ ká fi máa pe Ọlọ́run, òun náà ní pé Al-Quddus. Al-Quddus, kò sí ohun tí ń bẹ láyé tí ò ní láìfi yẹn. Pẹ́ẹ́ rí ọba kan láyé lọ́ba ni ò ní láìfi nínú, kò tí ì sí. Ẹ bá rí ẹ̀dá kan láyé tí ò tí ì ní láìfi nínú, kò tí ì sí. Illallah jalla man la aiba fihi wa ala. Ọlọ́run tayọ, ó mọ́ kọjá láìfi báyìí bẹ lára Ọlọ́run. Ọlọ́run kù síbi báyìí. Ọlọ́run ìṣọba bẹ́ẹ̀. Al-Quddus nìyẹn, ọba tí ó kù síbi kan. Ya Quddus, Ya Quddus, Ya Quddus. Àwọn kì Ọlọ́run ni pé Ọlọ́run ó kù síbi kan. Gbogbo ala kù síbi kan. Bẹ́ẹ̀ báyìí sì kù síbi kan, ọ̀rọ̀ ẹ̀ yóò ṣe kí ni, yóò kù díẹ̀ káàtó wájú Ọlọ́run. Àmọ́ tó máa ń kí Ọlọ́run bẹ́ẹ̀ pé ìwọ lọ́ba tí ó kù síbi kan, inú Ọlọ́run wá pa ọmọdún yìí pé ó dénú ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀, ó dọ́kan rẹ̀ bẹ́ẹ̀, ìsìn fi ṣiṣẹ́ ṣe pé n kù síbì kan, ìní láì fi nú, kì í ṣe pé nìkan lè yẹ̀ mí lọ́wọ́ wò. Alhamdulillah, bùkátà rẹ̀ yóò bíà. Mùsùlùmí, ìtumọ̀ Al-Quddus nìyẹn. Assalam, nínú orúkọ Ọlọ́run yẹn tá a fi máa pè Ọlọ́run tó pọ̀ lọ jàǹtìrẹrẹ. Assalam tá a sì ń wí yìí, la yashihu min qablihi udwan bal yartakibu al-khayra war-rida. Ẹ gbọ́, ẹ bá kọ́kọ́ ṣọ́ná gbogbo ohun tá à ń wá láyé yìí, kò sí bó ṣe lè kọ́ lọ́hún ṣe oore náà fún wa tó, fíafíà wà nù rẹ̀. Bó ṣe mẹ́láyé nísìnyí olóta, bó ṣe ń bẹ lọ́wọ́ rẹ̀ nísìnyí fìtínà ni, bọ́mọ ṣe ń bẹ lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nísìnyí wàhálà ni, ìyàwó tó gbé nínú ilé nísìnyí wọn náà dìmọ̀ pé eléyìí náà bá alálàáfíà lónìí àní lálàáfíà lọ́la. Ọlọ́run ló bá alálàáfíà tó jẹ́ pé gbogbo ohun tí ń jẹ́ ìyọnu, ìṣọ́ni, ààbò ni, tí ò ní jẹ́ pé yóò mọ̀ kan Ọlọ́run pé a èyí ti rí tó jẹ́ pé Ọlọ́run ọba ò lálàáfíà lónìí, inú Ọlọ́run ò dùn lónìí, inú Ọlọ́run ò ṣe gbá lónìí, àárẹ̀ ń ṣe Ọlọ́run ni. Ọlọ́run tayọ bẹ́ẹ̀. Àwa táwọn wá láfíà káàkiri, kò sẹ́ni tó yẹ ká lè darí ẹ̀ sọ́dọ̀ rẹ̀ tó tayọ bá Allah. Àláfíà táwa lọ, àwa ò tí ì bá wọn. Ẹni tó sì fẹ́ fún wa ní àláfíà ni Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam fahayyina rabbana bis salam. Ànábì ti là kalẹ̀ fún wa. Àláfíà yìí náà ló wá lọ títí títí ló gbàgbé pé ọba tí ń fún yàn lálàáfíà ó pé òun lèyàn sì mọ̀ pé gbogbo ìta máa ń lọ sí ọ̀dọ̀ àwọn dókítà àbí nǹkan kan ni àwọn ká Ọlọ́run ká fẹ́ fi wọ́n ṣe onísábàbí ni òun bí wọ́n bá lógun tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n bù ṣe é ni ó yẹ alẹ́ mọ́ wá pé Ọlọ́run bá ọba bá Allah ya salam ya salam ya salam. Ńgbà Ọlọ́run ni àṣé ó tiẹ̀ mọ̀ yín pé mò ń bẹ ń bí tẹ́lẹ̀, ọ̀ya àlàáfíà kò mọ jẹ́ tiẹ̀ lọ látẹnu ní ìlọ wọn náà ni wọ́n mọ bí tálàáfíà gbàdé. Ọlọ́run bá ní jẹ́ bẹ́ẹ̀.
Nínú orúkọ Ọlọ́run ọba ọba Allah, al-Mu'min, al-Muhaymin, al-Aziz, al-Jabbar. Al-Mu'min, ọba tó jẹ́ pé ìṣòro bá dé, òun náà láàmú yìí pé yudhibul qalaq wal khawf. Ìgbàgbọ́ wa náà ní pé talent tó lè gbé wa bá wa gbé bànújẹ́ yìí kù, Ọlọ́run ní. Ìrẹ̀wẹ̀sì ọkàn yìí talent tó lè gbé kù, Ọlọ́run ní. A lè wọ́n mọ̀ ipò Ọlọ́run yìí náà la gbọ́dọ̀ gbàgbọ́ ipò lè gbé kínní kù. Àmọ́ al-mu'minu tiwa yìí náà, a mọ̀ yìí pé múmìnì ti ara tiwa ni, àmọ́ Ọlọ́run gangan fún ara rẹ̀ ni a gbàgbọ́ ipò òun ló lè gbé kù. Tó sì jẹ́ pé òun ní al-mu'min, èmi ni mo lè gbé bànújẹ́ kù, èmi ni mo lè gbé òfò kù, èmi ni mo lè gbé fìtínà kù, èmi ni mo lè gbé dààmú kù, èmi ni mo lè gbé wàhálà kù. Sáti gbà mí gbọ́ yìí pé èmi ni mo lè ṣe nínú ọkàn tiẹ̀ tẹ̀mítẹ̀mí tó bá ti lè gbà á gbọ́ bẹ́ẹ̀, fi tó kúnlẹ̀ fi mi Ọlọ́run ọba Allah. Al-Muhaymin, ọba tó jẹ́ pé alladhi la yaghibu an sultanihi shay'un, kò sí ohun tó pamọ́ sí ohun tí jẹ́ Ọlọ́run ni mò ń bà wá lẹ́rùn. Èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí ní kọ̀kọ̀, Al-Muhaiminu, ọba arílẹ̀ ròde rínú ríta rókè rílẹ̀, gbogbo ohun tá à ń ṣe ni kò pamọ́ sí Ọlọ́run, nǹkan kan ò pamọ́ sí. La yaghibu anhu shay'un, kì í ṣe pé nǹkan kan pamọ́ sí Ọlọ́run, an sultanihi fa huwa yarkubu malakutahu kullah, gbogbo ohun tí ń jẹ́ ọlá tí fi ń fọ ọlá ayé yìí pátá lọ́dọ̀ ojú Ọlọ́run tó. Ìwọ lè mọ̀ rò pé ńgbà tó lọ́njẹ́ ìlú Ọlọ́run rí ọ, Al-Muhaymin Ọlọ́run ó rí ọ. Ibi tí wọ́n ti ń di fún ọ báyìí, nínú tiẹ̀ náà dùn tó gbégbó náà ẹ̀yìn kò lè wọlé tó ní ẹnìkan ò rí òun, Al-Muhaiminu Ọlọ́run bá ń rí ọ. Fẹlẹ́yìn òun lẹ̀ kò padà sí ọ̀dọ̀ ọba tí ń jẹ́ Al-Muhaiminu pé arínú róde ríta rókè rílẹ̀ tí nǹkan kan ò pamọ́ sí. Allah, kò sẹ́ni tó lè ṣe bẹ́ẹ̀ tó tayọ Ọlọ́run. Ọlọ́run ọba yìí òun náà ni Al-Aziz, Al-Aziz Al-Ghalib fala yuglab walladhi yushiru wala yusharu alayhi. Ọba tí wọ́n kọjá ọba tí ó jẹ́ pé ẹ̀yẹn mọ́ borí. Ẹ gbọ́, gbogbo ọba ayé bí wọ́n ṣe ń lo ọba lọ́wọ́lọ́wọ́ nísìnyí, básìkò bá tó wọn ò gbéjọba wọn ńlẹ̀, ẹni ó ti di ẹni ànánu. Ẹ gbọ́, iyì díẹ̀díẹ̀ ni ó mọ̀ kú lára ẹ̀. Ọba tí wọ́n kọjá ọba tó jẹ́ pé ẹ wá lọ ṣèdájọ́ fún un, òun náà ti ṣèdájọ́ fáwọn ẹnìkan gbà tí ń gba ìjọba lásìkò náà lọ́hùn, tẹ́nìkan ò lè wí nǹkan kan. Àmọ́ lónìí nísìnyí, ó ti ṣàbòsí, àwa náà àfi káwa náà dájọ́ fún un. Ọlọ́run ọba kọjá ọba bẹ́ẹ̀, ọba tiwa kọjá ọba bẹ́ẹ̀. Mọ̀ kí Ọlọ́run ọba rẹ̀ bẹ́ẹ̀ ipò òun náà ní Al-Aziz, Al-Jabbar, Al-Mutakabbir, Al-Aliyyu fawqa al-khalaik, Al-Jabbar, Al-Aliyyu fawqa al-khalaik. Àṣà àmọ́ nǹkan kan àbámọ̀ ìpọ́ Ọlọ́run bá wọn ní wọ́n ń pè ní jàbáru jàbáru ni, ànímọ̀ ṣàkóso Ọlọ́run báyìí. A ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nú ayé wa, a rí ara wa nílẹ̀ fún Ọlọ́run pátápátá. Ọba yìí náà ló ga ju gbogbo ohun tí ń jẹ́ gbogbo ẹ̀dá ayé yìí lọ pátá. Àṣe àfi wọ́n ṣe ohun yòówù nínú ọlá tẹnìkan ò lè mú. Ẹ gbọ́ dáadáa, Ọlọ́run bá jàbára rẹ̀ pé dandan ni mo fẹ́ pé lónìí yìí lọ ṣe nǹkan báyìí fún lágbájá, ò ní màgbà tó débẹ̀ tó ṣe fún. Ọlọ́run ti darí ẹni tí ń jẹ́ jàbáru Ọlọ́run nù. Jàbáru tiẹ̀ nísìnyí ó lè mọ́ ọ lọ nísìnyí káwọn yẹn darí ẹ̀ padà. Àmọ́ bí tọ́lọ́run kọ́ al-mutakabbir, ọba táwọn yìí al-mutaali ala sifatil khalq, ọba tó tayọ gbogbo ohun tí ń jẹ́ ròyìn ẹ̀dá pátá. Kò wá sí ròyìn kan tí ń bẹ láyé. Gbogbo àwa tá à ń pè pé aga aga ẹ̀yẹn ńlá ni wá, kíní kan ni wá, kíní kan ni wá, àpọ́nlé lèyí tó kù tá ń lò fúnra wa. Rẹ́rà rẹ̀ ńlẹ̀ kó mọ̀ ikú Ọlọ́run bá ní huwal mutaali, ọba tó ga ju gbogbo ẹ̀dá tó dá lọ pátá yányán. Ìwọ náà tiẹ̀ mọ̀ ipò tó wà lánàá ṣé bẹ́ẹ̀ ló wà lónìí, ayé tó ń lò lánàá ṣé òun ló lò lónìí, ohun tó ń jẹ lánàá ṣé òun ló ń jẹ lónìí, fàájì tó ń lò lánàá ṣé òun ló ń lò lónìí, gbogbo kàrámọ̀ tí ń fún ọ lánàá ṣé òun náà ni wọ́n ń fún ọ lónìí. Bíi tọ́lọ́hun kan tọ́lọ́hun mọ̀ ọ lọ bẹ́ẹ̀ gbére ni. Ẹ gbọ́, hayyun la yamutu abada, èjì Ọlọ́run ò ní kò ní kú rí, títóbi Ọlọ́run ò ní lọlẹ̀ rí, kíkà mọ̀mọ́ Ọlọ́run ò ní rẹ̀ rí, mọ́tò mọ́tò Ọlọ́run ò ní sọ pé ó rẹ̀ mí rí. Àwa yìí náà ni ó rẹ̀. Àwọn orúkọ Ọlọ́run náà lọ bẹ́ẹ̀, wọ́n lọ bẹ́ẹ̀, wọ́n lọ bẹ́ẹ̀.
Tá a bá lè mọ mọ̀túmọ̀ rẹ̀, kì bá dáa jù nínú ayé wa. Albari, ọba tó jẹ́ pé Alkhalik, òun náà ni gbogbo àwọn ẹni tó jẹ́ pé nítorí tí wọ́n fẹ́ jẹ ni wọ́n lọ dá àwọn nǹkan kéékèèké kan kalẹ̀, wọ́n yọrí fún, wọ́n yọrí mu, wọ́n yọmú fún, wọ́n yọ etí fún. Àwọn náà débẹ̀, wọ́n fi aṣọ kan, wọ́n pàkájà pẹ̀lú aṣọ kan. Àwọn eléyìí wọn ni ẹ jẹ́ ó yé wọn pé ihun tí wọ́n lò ní tí wọ́n fi pa gbogbo rẹ̀ pọ̀ ni Allahu Albari, Ọlọ́run ló dá wọn. Ohun tí wọ́n lọ bá ní, tí wọ́n ń forí balẹ̀ fún ni, Ọlọ́run ní Albari, èmi ni mo dá nǹkan ni àtàwọn tí wọ́n dá. Wọ́n lọ bá wọn mọ́, wá bá èmi ọba Albari pé yá bari, yá bari, ọba adẹ́dà. Ẹ̀hẹ́n, ńgbà tí wọ́n bá fẹ́ gbà máa sí fún ọ. Kò tán ọ ná, gbogbo wọn ó lọ bá wọn nísìnyí, bí wọ́n ti yọ kòkò tí wọ́n yọ kíní tán gbélé ọ lórí tó gbé ṣùgùdù sínú ilé. Wọ́n gbàgbé pé yẹ̀pẹ̀ ni Ọlọ́run ló dá, omi tí wọ́n fi pò Ọlọ́run ló dá, àwọn epo ní tí wọ́n rò papọ̀ mọ́ gbogbo ohun tí wọ́n dà lé lórí ni wọ́n mọ̀ pé ẹ̀dá lára ẹ̀dá Ọlọ́run ni. Ọlọ́run júwe rẹ̀ fúnra wa yìí pé òun lọ bá dẹ́dà gbogbo ohun tí ń bẹ nínú ayé yányán. Èèyàn bẹ̀ ni, àlìjánu bẹ̀ ni, ẹranko bẹ̀ ni, ọlọ́lá bẹ̀ ni, kèfèrí bẹ̀ ni, onímọ̀ bẹ̀ ni, Albari òun dá. Ọlọ́run tó dá gbogbo àwọn kìíní yìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn túmọ̀ náà ó wà lọ bẹ́ẹ̀ tó jẹ́ pé tí a bá fi lè nímọ̀ rẹ̀ yóò dáa jù. Al-Musawwir munshi'ul khalq ala suwarin shatta. Ọlọ́run lòun dá gbogbo àwọn ẹ̀dá lórí ìrìnrìn àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi rẹ nísìn súrà wa yàtọ̀ síra wọn. Bọ́dọ̀dọ̀ àwọn òyìnbó nísìn àwọn náà funfun wọn náà tún yàtọ̀ síra wọn. Bọ́dọ̀dọ̀ àwọn Lárúbáwá yàtọ̀ síra wọn. Etí ẹlòmíì ó yàtọ̀, imú ẹlòmíì ó yàtọ̀, aláwọ̀ funfun náà sì ní gbogbo wọn. Àwa dúdú yìí náà aláwọ̀ funfun sì lára. Bó bá tún dé ọ̀dọ̀ àwọn ìran ẹranko míì, màálù náà ni wọ́n tún yàtọ̀, àwọn ẹdìyẹ wọ́n tún yàtọ̀, gbogbo ẹ̀ náà wọ́n tún yàtọ̀ síra wọn. Yá gbà pé ta lẹni tí ń dára yìí nínú ayé, ó mọ̀ pé Allahu al-Musawwir, kábíyèsí Ọlọ́run tí ó jẹ́ pé ń ya fọ́tò ohun tó bá òbó ṣe tọ́ bá tiẹ̀ tí bó ṣe yẹ. Gbogbo àwọn orúkọ yìí ẹ jẹ́ á gbìyànjú ká nímọ̀ nípa rẹ̀, ká mọ̀ túmọ̀ rẹ̀, ká súnmọ́ àwọn àfa, ká fi mọ́ ṣàdúà. Nígbà náà bá a bá fẹ́ dibi pé a fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ọkàn tiwa náà yóò balẹ̀, ẹ̀mí wa yóò fúyẹ́. Àwọn ipò ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo kìíní yìí ń bẹ, a gbọ́dọ̀ darí ẹ̀ sọ́dọ̀ ẹ̀dá kan, a rójú tó ayé wa, ayé wa ó sì dùn, àlùkìyámọ̀ wa ó sì dùn, a rí bá ti ṣe, a lọ nínú ayé ọkàn wa yóò fúyẹ́, a ní kó ayé yìí mọ́yà. A wà mọ̀ yìí pé Ọlọ́run ọba ọba Allah. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn orúkọ yìí títí fi wá lọ dé as-Sabur, èyí tó Ọlọ́run fi parí rẹ̀ ni. Ọlọ́run ọba, Ọlọ́run kọjá ọba tẹ̀yìn mọ́. Bọ́lọ́run ọba ọba jẹ́ sọ̀búrù ní gbogbo ohun tí ń jẹ́ ayé yìí, èmi rẹ̀ ò ní sínú rẹ̀ mọ́. Sùúrù Ọlọ́run kọjá ohun tá a fi mọ́ ṣàfiwé. Àṣẹ lónìí yóò sì foríjì wá, sùúrù kan nù. Àṣẹ nísìnyí á sì tún lọ bá, sùúrù kan nù, yóò sì tún ṣe fún wa. Àṣẹ débi pé lónìí ìhùn mi kí n pa ayé rẹ, yóò ní rárá mi ò ní parẹ́. Ẹ wà bá mi, walau yu'ajjilu Allahu an-nasa bima kasabu ma taraka ala dhahriha min dabba. Ẹ wà padà bá mi, ìfẹ́ kánjú pa yín rẹ. Ẹ sá ṣe gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, ẹ bá ti dọ́dọ̀ èmi Ọlọ́run, ẹ máa yanjú ẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa kí gbogbo wa, ẹ já tẹra mẹ́sìn Islam, orúkọ Ọlọ́run tí wọ́n bá gbé fún wa, ẹ já mọ̀ túmọ̀ rẹ̀, ká ṣèwádìí rẹ̀ lọ́dọ̀ àwọn afá, ká lè rìn lórí ìlànà Ọlọ́run, ká rìn lórí ìlànà súnà Ànábì wa Muhammad, kẹ́sìn wọn lè wọlé wájú Ọlọ́run, ká lè láṣeyọrí láyé, ká lè láṣeyọrí lálùkìyàmà, kí gbogbo ìbádà wa tá a bá ṣe kó lápa nínú ayé wa, kó lápa nínú ẹ̀mí wa, kó lápa lára àwọn ọmọ wa. Ọlọ́run bá ọba Allah kó mọ̀ sàkún ẹnì kọ̀ọ̀kan wa kó tì wá lọ́wọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله